Lè rí Níyàsí báyìí.
Ṣé Ibrahim?
Bẹ́ẹ̀ ni, mo ti ń rí Níyàsí mi tí mi ò rò pé mo ti pọ̀ ọmọ ọdún 10 tí máa ń sọ fún àwọn ìyá mi tó bí mi.
Ṣé Ibrahim?
Ah, mo nífẹ̀ẹ́ látàyé bí ọ̀run ọkàn ò lè yà mí yà.
Ẹ ṣe mùsùlùmí?
Ẹ kò sí ètò kan anybody, Ọlọ́run ló ń darí èmi.
Ẹ sì ṣe oníṣáwí?
Ọlọ́run ló ń darí èmi, èèyàn Ọlọ́run lèmi. Kò sí.
Ẹ máa ń rí Gausul Zaman báyìí lójú àlá?
Níwájú ọba tí máa jíyìn fún ní ọjọ́ ìkẹyìn tó tún gbé àgélé mi lọ́wọ́.
Ṣé Ibrahim?
Mo tún lẹ̀ sí gbogbo inú yàrá, àwọn kan tún wá já ń pé mo fi ń ṣagbára. Èmi ò lè fi Sheikh Ibrahim sílẹ̀, ẹni bá máa dákú ni kó dákú, Ọlọ́run ló pè mí. Bẹ́ẹ̀ náà ni mi ò lè fi Captain Abiodun sílẹ̀, mi ì dẹ̀ lè fi Mose Orímọládé sílẹ̀. Ìpè tá a pe oníkàlùkù ló yàtọ̀.
Tá a bá ń pè é ní mẹ́ta lọ́kàn, méjì lọ́kàn, kó bó lè ṣe ń lára yín?
Ẹ bá pè mí 15 lọ́kàn tó bá.
Orúkọ mi ni Wòlíì Israel Ọládélé Ògúndípẹ̀, Genesis Global. Alóore TV, ẹ máa wò ó.
Káàkiri iṣẹ́ tí mo tẹlifíṣàn lórí fáwọn ọmọ Yorùbá, ẹ kúlé ní àkàràlé o. Ẹ̀rọ ní akẹ́wọ̀n tí wọ́n ń bọ̀ lójú ọ̀nà àti wà lọ́dọ̀ màmá wa nígbà kan lórí tẹlifíṣàn lórí fáwọn ọmọ Yorùbá. Màmá ṣe fídíò kan tí wọ́n ní àwọn náà mọ̀ nípa àti ẹ̀bẹ̀rẹ̀ ni pé kéwú tá à ń gbọ́ làwa mùsùlùmí àti kéwú tẹ̀yìn kérúbù, kí ni ìyàtọ̀, kí ni ìjọba, bó ló ṣe jẹ́ gan, àti pé kéwú tí ẹ̀ ń lọ lè kéwú kọ́ tí ní àbó ló ṣe jẹ́? Màmá, ẹ kú kalẹ̀ mà.
Ẹ káàsán, God bless you, sir.
Amen.
Ọlọ́run ló ní kéwù, ẹ̀dá kankan ló ní. Language tọ́lọ́run wá ní ó pọ̀ gan-an tí wọ́n fojú jọra wọn, tí meaning wọn tó yàtọ̀. Tí Chinese bá kọ tiẹ̀ sìn, àlókọ kéwù. Tí India bá kọ tiẹ̀ sìn, àlókọ kéwù.
Bó ṣe ń kọ́ tiwọn náà bẹ́ẹ̀ ni.
Bí Arab bá kọ tiẹ̀ sìn, àlókọ kéwù. Ṣùgbọ́n n tán kọ yẹn ó yàtọ̀ síra wọn, kì í ṣe same thing. Ọlọ́run ti ń gbọ́wọ́ mi kọ́ láti bí ọmọ ọdún 4 sí 5.
Tẹ̀tí ń kọ kéwú?
Níwájú Ọlọ́run ọba àti èèyàn tá àgbọ̀dọ̀ pé jẹ́rìí lọ.
Ẹ ṣe mùsùlùmí rí ni?
Mi ò gba ilé kéwú kọjá rí níwájú ọba kábíkáúlà. Nígbà tó tojú sú àwọn òbí mi, wọ́n bẹ̀rẹ̀ sí ń pe àwọn àáfà kó máa wá kà. Àwọn àáfà yẹn á kà, wọ́n á wò ìyá mi, wọ́n á wò mí báyìí, wọ́n á ní, "Ah, ẹ tó ọmọ yìí bí." Pé tó bá jẹ́ ìlànà mùsùlùmí, àáfà obìnrin ni. Ó wá dijọ́ kan làáfà kan wá wá, ó lórúkọ tọmọ yìí ń kọ jáde, orúkọ Ọlọ́run tó wà nípamọ́ ni. Ṣùgbọ́n àkíyèsí tí mo ní ni pé àfi kí n má wọ̀n fún yàn. Mo ní àkíyèsí kan yẹn tí mo dẹ̀ yìí ń kí ìbò ẹ̀dọ́là. Tí spirit mi bá fi lè wọ̀n fún yàn, kò sí nǹkan tẹ́ni yẹn bá wá tí ò dayọ̀.
Tẹ bá hàn wọ́n sínú ẹni wà láàrin abúlé ẹran tí ń sí.
Mo ní wàhálà.
Tẹ ẹ̀sìn ló tàdá náà.
Bẹ́ẹ̀ ni.
Wow.
Ṣùgbọ́n wọn kì í dédé gbé wá. Tí mi sí ẹ̀ bá wá,
lẹ máa ń hàn
lè máa wọ̀n. Tí mi sí ẹ̀ bá dẹ̀ wá báyìí, kó tó dúró, ó lè tó bí oṣù 3 sí 2.
Lẹ máa fi láàrin oṣù 2 lẹ máa ṣiṣẹ́ yẹn.
Bẹ́ẹ̀ ni, àwọn tó lọ́ndẹ̀ máa darí wá ń gbà yẹn, àwọn tó nídìí ẹ̀ ni. Àwọn tí wọ́n ti lọ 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 kákàkiri, tí wọn ò rójú, tí wọn ò ráyè, tí n bá ti dì mú báyìí, ọwọ́ yẹn á dẹ̀ máa kọ́.
Fúnra rẹ̀.
Tí n bá dẹ̀ wọ́n, ẹ tí n bá wọ́n tán, tí n bá fọ̀, ìmí ẹ̀mí á darí mi pómi àgbọn ni ká fi fọ̀. Ọlọ́run á ní kí n fomi àgbọn fọ̀ mí, tí n bá fọ̀ tán á ní kí n foyín sí, màá dẹ̀ gbé fún wọn wá mú. Ìmí Ọlọ́run á lómi òjò ní kí n fi fọ̀ o. Ìmí Ọlọ́run á lómi àjípọ́n ní kí n fi fọ̀ o. Mo ṣe kan ní ọdún kan, omi òkun lọ́lọ́run ní kí n fi fọ̀.
Fẹ́ tó nílò ẹ̀.
Fún ẹ tó nílò ẹ̀ níwájú ọba tí máa jíyìn fún. Ṣùgbọ́n kì í ṣe nǹkan tọ́lọ́run tí mo fẹ́ máa fi bẹ́ẹ̀ gbé síta.
Àṣírí Ọlọ́run.
Àṣírí Ọlọ́run ọba ni. So Ọlọ́run ló ní, èmi kọ́ ni mo ní.
Àwọn kan ìbéèrè wọn ń béèrè lọ́wọ́ yín ń pa ẹ̀, kí ló ń béèrè?
Ẹ bí kọ́ máa béèrè pé ṣe lọ lé kéwú ni eléyìí ò yé wa o, kí lẹ̀ ń kọ́ lẹ̀ kíní kan. Ṣùgbọ́n inú mi dùn pé lára àwọn tó ti tó béèrè bẹ́ẹ̀ rí, wọ́n ti tara ẹ̀ rí àìmọye ìgbàlà àti ìṣẹ́gun.
Ẹ ti fi ṣàánú àwọn náà.
Ah, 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 lọ́pọ̀lọpọ̀.
Èyí táwọn máa ń gbọ́ ní kéwú ní ṣọ́ọ̀ṣì yín, táwọn àtàwọn kéèké náà àti ẹlòmíràn láwọn kéwú wọn kọrin ṣe ìyẹn ń kọ́, ṣé irú tẹ́yìn ń lò ní àbí tì míì ní tiwọn?
Ìmíì ní tiwọn. Ìmíì yẹn náà Ọlọ́run fún mi láti máa fi fọ̀.
Ìfèdèfọ̀ nìyẹn.
Ní fèdèfọ̀, ó dẹ̀ fún mi ní ìtumọ̀, ó yàtọ̀ sí kéwú àwọn mùsùlùmí. Ìfèdèfọ̀ yẹn, Ìtẹ́bárí ọmọ mùsùlùmí tó lọ di kérúbù, lẹ máa rí wípé tó bá ń sọ̀rọ̀ kérúbù, àáyà mùsùlùmí ó ń jáde níbẹ̀.
A máa jọra wọn.
A máa jọra wọn. Àwọn kan tún wá wà, wọn kì í ṣe ọmọ mùsùlùmí tí wọ́n wà nínú kérúbù. Ọlọ́run ló ní àyà lọ́wọ́, tọ́lọ́run bá gbé jáde ni. Ẹlòmíì ò lọ lé kéwúrí tó lè wọnú mi sí báyìí, Ọlọ́run á dẹ̀ gbé àyà mùsùlùmí á gbé sí lẹ́nu kó máa fi fìdí fọ̀.
Èdè Ọlọ́run ni.
Èdè Ọlọ́run ni, èèyàn kọ́kọ́ ló ní.
Yorùbá náà èdè Ọlọ́run ni.
Yorùbá èdè Ọlọ́run ni, èèyàn kọ́ ló ní. So àdúrà wa gba, ayọ̀ wa ò ní bàjẹ́.
Màmá fẹ́ni tó bá nílò kéwù yìí, bó lè yá máa ń ṣe tẹ̀sí ní onígbà tó máa ń gbé wá?
Ọlọ́run ni tó bá gbé wá náà, tó bá gbé wá, a lè dédé ṣe.
Ẹ wá nǹkan mi fún yóò sì Ìgbà wọn máa ń gbé wá, kí lẹ máa ń ṣe tá a fi gbé wá?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Kò sí nǹkan kan tí mò ń ṣe, mi kì í mọ̀gbà náà. Kò dà, àwọn ọmọ mi gan-an náà ó tojú sí wọn. Mo lè sùn nísìn kí n jí ní ìdajì, káwọn ọmọ mi jí bá mi kọ́ rí pé wọ́n ti bá mi pé mò ń wọ̀n, wọ́n ti gbé wá nìyẹn.
Tàdá ti wà nílé.
Wọ́n ti gbé wá nìyẹn.
Wàhálà wà ńbẹ̀.
Wọ́n ti gbé wá nìyẹn. Ó lè jẹ́ lóru bí aago 3 ni máa jí tí máa bẹ̀rẹ̀. Àwọn ọmọ mi dẹ̀ ti mọ necessary things Tó máa bẹ̀rẹ̀ sí ṣe.
tó máa gbé wá.
Wọ́n ti mọ̀ pé téèyàn bá ń bèrè mi, mi ò sí nílé.
Nígbà yẹn.
Nígbà yẹn torí
Lọ́dún yìí, a ti wà ní oṣù kẹfà báyìí. Tó ti wá lọ́dún yìí ṣá?
Ó ṣe bí ẹni wá ní January lọ́dún yìí, but ara ń fún mi pé ìṣípayá mi ní ìjẹta, mò ń gba ìfura pé there is 99% possibility kó wá lẹ́nu ọjọ́ 3 yìí.
Ẹ máa ń rí tó bẹ̀ ní ẹ̀mí lọ́dún?
Ìgbà míì ẹ̀ẹ̀kan, ìgbà míì ẹ̀ẹ̀mejì, ìgbà míì ó dẹ̀ lè má wà rárá.
Lọ́dún?
Bẹ́ẹ̀ ni.
A ní kí ní ìkọ̀tẹ́ máa ṣe fọ́lọ́run tí ìrẹ́lẹ̀ tí a máa fi wá lẹ́ẹ̀kọ̀ọ̀kan? Kí làwọn kọ̀tẹ́ yìí pọ̀ ẹ máa ń ṣe, àti pé kí ni àwọn mi tẹ́ máa ń ṣe tẹ́ pé ó lè mú jìnnà?
Ó, bó ṣe ń ṣe láti ilé ayé mi tí mo ti gbà náà nìyẹn. Kò ń ṣe nǹkan tó kàn wá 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 wá.
Ṣùgbọ́n tó bá ti dé, Nǹkan ńlá ló dé.
Tó bá dé, ó dé ni. Torí ìgbà míì tí n bá ti lè rí nìyà sí báyìí.
Ṣé Ibrahim?
Bẹ́ẹ̀ ni, mo ti ń rí nìyà sí mi tí mi ò rò pé mo ti pọ̀ ọmọ ọdún 10 tí máa ń sọ fún àwọn ìyá mi tó bí mi.
Ṣé Ibrahim?
Ah, mo nífẹ̀ẹ́ látàyé bí ọ̀run, ọkàn ọ̀dẹ̀ lè yà mí yà.
Ẹ ṣe mùsùlùmí?
Ẹ kò sí ètò kan anybody. Ọlọ́run ló ń darí èmi.
Ẹ sì ṣe oníṣáwí?
Ọlọ́run ló ń darí èmi, èèyàn Ọlọ́run lèmi. Kò sí.
Ẹ máa ń rí Gausul Zaman báyìí lójú àlá?
Níwájú ọba tí máa jíyìn fún ní ọjọ́ ìkẹyìn tó tún gbé àgélé mi lọ́wọ́.
Ṣé Ibrahim?
Mo tún lẹ̀ sí gbogbo inú yàrá, àwọn kan tún wá já ń pé mo fi ń ṣagbára. Èmi ò lè fi Ṣé Ibrahim sílẹ̀. Ẹni bá máa dákú ni kó dákú. Ọlọ́run ló pè mí. Bẹ́ẹ̀ náà ni mi ò lè fi Captain Abiodun sílẹ̀, mi ì dẹ̀ lè fi Mósè Orímọládé sílẹ̀. Ìpè tá a pe oníkàlùkù ló yàtọ̀.
Tá bá ń pè ní mẹ́ta lọ́kàn, méjì lọ́kàn, kó bó lè ṣe ń lára yín?
Ẹ bá pè mí 25 lọ́kàn, tó bá ti jẹ́ pé nínú ayé ni mo wà, Ọlọ́run dẹ̀ ló ṣẹ̀dá mi, èṣù kọ́ ló ṣẹ̀dá mi. Kò sí èyí tó kàn mí pẹ̀lú anybody, torí Ọlọ́run fúnra rẹ̀ kì í ṣe pé òun gan náà ọba àrà ni. Èèyàn lè pè ní 25 lọ́kàn, ọba àrà. So òun ló làárẹ̀ ara rẹ̀ dẹ̀ ló ń fi mí dá, kò fi mí dára aburú. So ẹni bá máa bá mi ṣe kán ṣe, ẹni tí ò bá ní bá mi ṣe kán yọ̀ǹda mi. So mi ò.
Fáwọn tí wọ́n fi wá nílò ẹ̀bẹ̀ àdúrà, ètò àdúrà, ìlanilọ́yẹ̀, ìtanijí, nọ́mbà wọn ni wọ́n lè pè é sí o?
07075659337.